Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Asamuli asomuli. Asamuli asomuli. Ọlọ́run ló wí pé èmi lè ń gbàwẹ̀ yìí fún.
Èmi sì ni ó san ilẹ̀ san.
Èmi lè ń gbàwẹ̀ yìí fún.
Èmi sì ni ó san ilẹ̀ san.
Ni mo ṣe ní ẹgbàwẹ̀ yìí kó pé.
Ó ti bí ẹ ló sọ pé.
Ẹgbàwẹ̀ yìí kó mọ̀ o. Káfíìsì lọ́wọ́ àlá kálíbà ní ládàá.
Ramadan,
Ramadan,
Ramadan, Marhaba bika ya Ramadan.
Ya Ramadan, Ya Ramadan, Marhaba bika ya Ramadan.
Ramadan, Ramadan,
Marhaba bika ya Ramadan.
Ya Ramadan, Ya Ramadan, Marhaba bika ya Ramadan. Ramadan, Ramadan,
Marhaba bika ya
Ramadan. Mata isi azati wali basmala. Shahru Ramadan allazi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan. Faman shahida minkum shahra falyasumhu wa man kana maridan aw ala safarin فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. يا رمضان مرحبا بك يا رمضان. Ramadan, Ramadan,
Bika ya Ramadan.
Ya Ramadan, oṣù àpọ́nlé, oṣù ọlá, oṣù ìkẹ́ o, oṣù ìgẹ̀, oṣù tá fi rí yọ́nú Ọlọ́run, oṣù tá fi rí yọ́nú Ọlọ́run, Ramadan.
Ramadan, Marhaba bika ya Ramadan.
Ya Ramadan, oṣù ìtùnú. Ya Ramadan, oṣù àpọ́nlé. Ya Ramadan, oṣù tí gbogbo màlẹ́kà wọ́n yọ tó ń ṣe mímọ́ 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 fọlọ́hun mímọ́ tó tún kí gbogbo mùmíní àti mùmínà kú oríire. Ya Ramadan, oṣù tá a so ṣe ìtanimọ́lẹ̀ àti gbogbo àwọn níbí. Ya Ramadan, oṣù tá a sọ Kùránì kalẹ̀. Ya Ramadan, oṣù tí ń sọ ní dàtúbí, ó máa wọlé, ó máa wọlé. Mọ́ríyábá bí káyà Ramadan, Ramadan.
Ramadan, Marhaba bika ya Ramadan.
Wàhálà.
مرة تهديه به فردا جزيلا مكملا لمسراه أبواب السماوات فتحت وقيل له أهلا وسهلا بك ادخل.
Kálọ̀ mọ̀ pé ń tẹ́ ẹ dálẹ̀ yìí tẹ̀ ń ṣe ẹ̀bọ́n kan lẹ́nu ẹ̀ ni.
أناديك يا
Ìtàní ìlànà ni wọ́n pè é sí.
خير الخلائق والذي به ختم الله النبيين والرسل
Àwọn ọ̀rẹ́ mi nù.
به ختم
Òkè ọ̀rọ̀ mi náà rẹ̀.
النبيين والرسل.
Bíríkìlì àwọn ńlá ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́.
ولد الحبيب.
Níjọ́ tí àkànfẹ́ bọ̀n jà nínú mọ́ṣáláṣí ńlá nítorí tèmi ni.
ولد الحبيب إلى الوجود يتيما.
Àfa àwọn Bashir.
والكون في
Wọ́n sọ̀rọ̀ against mi ní irọ́ irọ́ kò lè rí báwọn.
درب ظلام سقيما.
Gbogbo ọmọ yín ni ó yàn.
والكون في
Ọlọ́run tó yanjú mi yóò jẹ́ ọmọ yín ó yàn.
درب ظلام سقيما.
Ọlọ́run tó fà mí yọ níbi tí wọ́n lérò pé mo lè dé láyé, ọmọ yóò di bàbàrà.
وأنار للكون العليل ظلامه.
Bàtà yìí ń bá anábì mi ò sọ̀rọ̀ mọ́.
بشريعة لا تقبل تقسيما.
Àlífà ayé gbà mí òkè ọ̀rọ̀ yín náà ni.
بشريعة
Òkè ọ̀rọ̀ yín náà ni.
لا تقبل تقسيما.
Ẹ̀yin yóò fi wa tẹ̀sí tẹ̀sí. Ọlọ́run ò ní jẹ́ ẹ parẹ́.
فهي الشفاء.
Gbogbo àwọn bàbá tí mo dákọ̀ yìí, ẹ̀tọ́ lé wọn yí kókó tó lọ́dún tí ń bọ̀.
فهي الشفاء.
Nǹkan tó lọ rí mókè ọ̀rọ̀ yìí ó tóbi gan.
لكل قلب موجع.
Tẹ́bádọ́dọ̀ Haji Bashir gbẹ̀mí ní ń bọ̀ wọ́n wà.
ومزاجها بين الورى تسنيما.
Ẹ̀ kàn sáwọn jayé. Ẹ̀ já wọn.
بظلام سقيما.
Amiru Zakirin.
والكون في درب ظلام سقيما.
Bẹ́ẹ̀ni. Àbá Saheed Mangal òkè ọ̀rọ̀ náà ni.
وأنار للكون العليل ظلامه.
Ibi tá a ti bí ìyá rẹ̀ ni.
بشريعة
Káwa tó fẹ́ wọn lọ sílé ìmáàmù.
تقسيما. بشريعة
Ẹ̀yin bá níbi dáadáa.
لا تقبل تقسيما.
Kódà Sharifuddin òkè ọ̀rọ̀ ìlò náà.
فهي الشفاء لكل عبد لكل قلب موجع.
Ọ̀ìdẹ́ tó ti fẹ́ yàwó ni. Ìyàwó ẹ̀ ní wò lọ́ọ̀kan.
ومزاجها لا تقبل تقسيما.
Summa sabila yassarahu. Kódà alájà Fatima ọ̀kín ibi tí a ti bí ní.
بشريعة
Ọ̀ìdẹ́ tí a ti bí ní.
لا تقبل تقسيما.
Òkè ọ̀rọ̀ yìí yé mi. Wọ́n bí mi níbí ni àwọn ọ̀rẹ́ mi tó pọ̀ òkè ọ̀rọ̀ ní àyìn ni wọ́n.
وهي الشفاء لكل قلب موجع.
Bí bá ń sọ̀rọ̀ òkè ọ̀rọ̀ ìwọ náà máa dá sí.
ومزاجها بين الورى تسنيما.
Ọba lè kéwú. Bẹ́ẹ̀ni.
ومزاجها بين الورى تسنيما.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ tún dúpẹ́ ní ẹ̀yin yìí fi wá. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ òkè ọ̀rọ̀ ni wọ́n pè wá.
ومزاجها
Àwọn olórí ọmọ kéwú ẹ̀ àwọ̀dù wọn next year.
بين الورى تسنيما.
Gbogbo ọtí mò ń dákọ̀ yìí. Aláìta òṣìṣẹ́ ọ̀rẹ́ tiwa ni ẹ rán wá sí wọn.
ومزاجها بين الورى تسنيما.
Ọdún tí ń bọ̀ àwọn bàbá bàbá tí mo dákọ̀ yìí ẹ lọ wú wọn jáde, ẹ wúran wọn jáde.
ولد الحبيب
Ṣèbẹ̀ fẹ́ kí bí kò máa ga ni.
إلى الوجود يتيما.
Prógrámù yìí ẹ tí ì rí gbé kọ́ àwọn tó lówó lọ́rùn.
والكون في درب ظلام سقيما.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ ti rí àwọn, ẹ ti rí òpó bíi mẹ́ta, ẹ rí òpó bíi mẹ́ta.
والكون في درب ظلام سقيما.
nínú owó yín. Àti wá yin Ànábì Muhammad.
صلى الله عليه وسلم. فهي الشفاء لكل قلب موجع.
Jàmáà wa ẹ̀ sì dá mi lóhùn.
ومزاجها بين الورى تسنيما.
Àlùfáà Bashir. Olólùfẹ́ mi tààrà.
ومزاجها بين الورى تسنيما.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ yín ò ní dojúrú.
وأنار للكون العليل ظلامه بشريعة لا تقبل تقسيما.
Chief of staff mi òkè ọ̀rọ̀ ní ìlànà náà.
بشريعة
Torí nígbà tẹ̀ ń lé ìyàwó kánjọ́ sí ẹ̀dókè ọ̀rọ̀ ní àná.
بين الورى تسنيما.
Lókè ọ̀rọ̀ yìí.
وهي الشفاء لكل قلب موجع.
Alhaji Wahid Adéníran ọbẹ̀ òkè ọ̀rọ̀ yìí ni.
ومزاجها بين الورى تسنيما.
Haji Abdulrahman ṣe lo òkè ọ̀rọ̀ yìí náà ni.
ومزاجها
Ilé àwọn Adéníran ńtọ́lá ni.
بين الورى تسنيما.
Afa Bashir Mukaddam òkè ọ̀rọ̀ yìí náà ni.
وأنار لكون العليل ظلامه
Òkè ọ̀rọ̀ yìí èmi mo ní.
بشريعة لا تقبل تقسيما.
Àwa là á fún yín lówó.
بشريعة بين الورى تقسيما.
Àwa là á fún yín lówó pẹ̀lú ògo Ọlọ́run.
بشريعة لا تقبل تقسيما.
Àwọn tí ìfẹ́ mi máa tí máa ń ríra wọn náà.
بشريعة لا تقبل تقسيما.
Gbogbo tí mo dákọ ládùúgbò yìí mo fi kí àdúgbò yìí. Àtàwọn tí ń mọ̀ ọlọ́mọdé àdúgbò yìí ó parẹ́.
آمين.
Kí ló tẹ́ sàmí? Mo tí àwọn ọ̀dọ́ anìkẹ́wà ẹ lọ ẹ lọ ẹ fún ìlówó ni.
وأنار للكون عليل ظلامه
Bàbá aládàbí ni lọ.
بشريعة
Haji Sheikh.
لا تقبل تقسيما.
Àwa yín náà ní lọ́dọọdún.
نعم.
Ṣùgbọ́n lọ́dún nìyí tí mo fẹ́ bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ bá rìkọ́ọ̀dù ẹ̀ yóò dùn ara ayé.
بشريعة
Lójú ní lọ gbé kámẹ́rà wá.
لا تقبل تقسيما.
Mo kẹ́yìn aṣojú JK Ọlọ́run jẹ́ lálùbáríkà.
وهي الشفاء لكل عبد قلب موجع.
Ọba lè kéwú.
ومزاجها بين الورى تسنيما.
Ó dá mi lóhùn. Èmi ní òmù yàn gbádùn gbà ọ̀dọ́. Èmi lè yàn ó ṣe nígbà ọ̀dọ́ tí òfin ní fi wú orí dààmú.
ومزاجها بين الورى تسنيما.
A ti gbà pé àkọọ́lẹ̀ ń bẹ, ìgbìyànjú náà sì ń bẹ. Ìwọ lọ fẹ́ jẹ sí, ọwọ́ adúró lábẹ́ rẹ kó fẹ́ jábọ́ lẹ̀lẹ̀, ọwọ́ à ń tẹ́wọ́ kó lè já. Ẹ tó bá gorí igi lójú rẹ, òní yóò jẹ sí.
Àwọn àna rẹ nù.
Wàlá tufuni shababaka wagtanimu.
Ó ní tọrọ fún ọgọ́lọ́ ń jẹ́mi rè ogun.
Wàmásìl bayna aynayka rahila.
Ó tán lé adákẹ́rìn náà.
Wàmásìl bayna.
Gbà lọ́wọ́ àǹtí rẹ̀.
Wàlá tufuni shababaka wagtanimu.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ sì dá mi lóhùn.
Naam.
Ẹ láìkì tọ́pìkì. Èmi lè yóò ṣe láàárọ̀ tí òfin ní sunkún lọ́jọ́ alẹ́.
Wàlá tufuni shababaka wagtanimu.
Jẹ̀mọ́ òórùn àbí òràn nísìn. Ó fẹ́ wọ̀. Kò sóòrùn tí ó ràn tí ò ní wọ̀. Kò sí ọ̀dọ́ tí yóò ṣe é ṣe tí ò ní dàgbà tó bá yá.
Wàlá tufuni shababaka wagtanimu.
Ó ní èwe rẹ mo kẹ́yìn ìyá wa ládùúgbò ẹ̀ ní ṣòfò.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run ọmọ yóò lálùbáríkà.
Wàlá tufuni.
Ó ní ọ̀dọ́ rẹ ọ̀dọ́ rẹ.
Shababaka.
Má misuse ọ̀dọ́ rẹ. Sọ wọlé mú fúti.
Wàlá tufuni shababaka wagtanimu.
Ọ̀dọ́ tó orí tó ń lò lọ́wọ́ ó lásìkò tí wọ́n ní pé ọlọ́dọ̀ mọ́. Àwọn àgbà alẹ́ yìí bí ẹ ṣe ń kú tẹ́ ń sìnkú wọn tẹ́ ń di àmàlà lẹ́yìn náà ń sún síwájú ẹni tó tó kú. Ẹ̀ ń sún díẹ̀ díẹ̀.
Wàlá tufuni shababaka wagtanimu.
Àwọn tí ń bẹ ń sáfù wájú lókè ọ̀rọ̀ lónìí ọmọ ránṣẹ́ ni ẹ lánàá fáwọn àgbàlagbà kan ṣe máa rán wọn ṣẹ́.
Wàmásìlì bayna.
Gbàtà ń sáfù wájú kú tán àgbà kan wọ́n.
Aynayka rahila.
Ẹ̀kọ́jú kẹyìn ọ̀rọ̀ tẹ́ pè mí.
Wàmásìlì.
Tó bá yá sẹ́rọ̀ ọmọ tí ń sáré ká ẹ̀ àwọn tó tún gbaṣẹ́ fún inú. Tó bá yá ẹ̀yin ò ní jọ̀dọ̀ mọ́ ọmọ tẹ́ rí kéékèèké yìí ẹni wọ́n gbaṣẹ́ kí lẹ́ẹ̀ fi ṣe àgbàlé wọn lórí.
Allah. Wàlá tufuni.
Kí ni wọ́n dé bá lọ́wọ́ yín?
Shababaka wagtanimu.
À ń pa tébù rẹ pẹ̀lú ọtí ṣe ni wọ́n bá ní. Àbí kẹ́sìn kankan lè kó pé yéé àwọn tó lọ gbìyànjú. Ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ àná nù a ní ju sórí oyè àdàgbà lálọ́ àmọ́ tó bá dé tó bá jẹ lẹ́yìn mi iṣẹ́ tó bá bá yóò làágùn.
La tufuni.
Yóò mọ̀ pé nǹkan ti ṣe iṣẹ́.
Shababaka wagtanimu.
Tẹ́ bá yóò bá náà yóò kàmí la.
Wàmásìl bayna.
Ẹ yóò múra dáadáa.
Aynayka rahila.
Torí mi tí mò ń sọ̀rọ̀ yìí structure ti wà nílẹ̀ lẹ̀ àti kọ́ kó kà máa pẹ́ǹtì ẹ̀ ni tí ò bá yọ̀lẹ̀ o.
Wàmásìl bayna.
Torí àní ju ayé.
Aynayka tazawwad akhi.
Ó ní ẹ pìrìpì ara yín ẹ múra.
Tazawwad akhi min qabli an taskuna thara.
Ẹ̀yin ọ̀dọ́ òkè ọ̀rọ̀ ní bá sọ̀rọ̀. Ẹ lọ múra ọ̀la fẹ́ẹ́ dé tán.
Tazawwadi.
Ẹ gbìyànjú kalẹ̀.
Akhi min qabli an taskuna thara.
Àmọ́ ọlọ́mọ bọ́jú alẹ́ wa jẹ́.
Ọ̀yẹ́lì.
Bọ́jú alẹ́ mi bá dé kò lè bú ọ̀sán mi.
Allah.
Tó bá rí tí mo fi ọ̀sán ṣe kò tó láti bú.
Tazawwadi akhi.
Àwọn tí ẹ lè dè yẹn pọ̀ àìsíríọ̀sì ló bá tiẹ̀ jẹ́.
Min qabli an taskuna thara.
Ìwọ tó lọ ń sọ̀dọ̀ ìwọ lọ máa ṣẹ́ ọbẹ̀ olóúnjẹ lórí. Ètò tó wàá jẹ káyìn lálẹ́ ìwọ náà tún ni àlàfo méjèèjì wọn lè dè yẹn.
Allah. Tazawwadi akhi.
Rasco.
Min qabli an taskuna thara.
Bàbá Rasco òkè ọ̀rọ̀ ìkànnà rẹ̀.
ويلتف ساق
Ẹ lọ́dún wájú bẹ́ẹ̀.
للممات بساقي.
Nígbà tí rising dé àti zero, àwọn náà bá bàbá wa tún ṣe.
تزود أخي
Ṣọ́ọ̀bù wọn wà ní ibi ilé ọlọ́yà lẹ́yìn kíní ògidì rí báyìí.
من قبل أن تسكن الثرى.
Njọ́ tí mo pa 700 tá a fi tún ẹ́ńjìnì ṣe, ọ̀dọ̀ wọn mo gbé lọ́jọ́ náà lọ.
ويلتف ساق للممات بساقي.
Bàbá àfàsàràfà fàjìnà.
ويلتف ساق للممات بساقي.
Bẹ́ẹ̀ ni. Ẹni bá yóò máa níbi òní sọ̀fọ̀.
تزود أخي
Àwọn tí dáàdi wa nọ.
من قبل أن تسكن الثرى.
Rasco. Àwa náà tún wá dépò, wọn ò tún sọ̀tà àwọn ọmọ.
الله.
Àwọn ọmọ yín ó yàn.
ويلتف ساق
Ẹ dẹ́kun, kí ni ń jí ọ̀dọ́? Èmi lọ́dọ́ ní ìdí tẹ́ ẹ̀ ṣe mọ́ lónìí.
للممات بساقي.
Ọ̀bàlẹ̀ kéwù.
ويلتف ساق
Bá ń sọ fún wa.
للممات بساقي.
Anizam, ètò làwọn ọ̀dọ́ ò ní mọ́ lónìí, wọn ò létò, wọn ò létò.
تزود
Ẹ prepare ọjọ́ alẹ́ kalẹ̀.
أخي من قبل أن تسكن الثرى.
Ọmọ mi gbọ́dọ̀ wí.
ويلتف ساق للممات بساقي.
Ẹni tó bá létò, yataqaddamu ma haqquhu at-taqdim.
الله.
Wa ta'akhkharu ma yanbaghi fi at-ta'khir.
ما شاء الله.
Ntọ́ba yẹ kó gbé wájú yóò kọ́ gbé wájú náà. Ètò nu èmi lẹ́yìn ọ̀dọ́ gbé wájú lónìí. Kótó di pé ń sáré fún yàn lóyún, èmi lẹ́ ní kalẹ̀ tí ó jẹ.
تزود أخي من قبل.
Àtiwọ́ náà tọ́ lé sídìí ilẹ̀ fọ́bọ̀. Wọn ò gbọ́dọ̀ fọ́ tá ọ la yóò yàtọ̀ kàtàkàtà ni. Oyún tó fẹ́ ní bí oyún ehoro. Èmi lọ ní tó fi tọ́ ọ. Ẹ sì mọ̀ ní kọ́ lọ́mọdé ọmọ yín ó tòsí. Ọmọ tí wọn bá tọ́ yóò ṣẹ̀rú ọmọ tí wọn tọ́ ni.
تزود أخي من قبل.
Láti kéke lọmọ rẹ ti ń tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ẹgbẹ́ rẹ, tó bá dàgbà yóò ṣẹ̀rú ayé.
الله.
Èló ló ń ta bóbò tọmọ rẹ ò ríra? Ẹ prepare bóbò, ẹ prepare pampers, ẹ prepare nursery and primary school, ẹ kàn tí nǹkan bòbí ńlá bí wèrè.
تزود.
Ẹ mọ̀ kí máa bá mi lò pọ̀ lọ, ọ̀ràn ló ń dáhùn. Kínníkínní ń dùn tó bá délẹ̀ tó kán.
تزود أخي من قبل أن تسكن الثرى.
Ẹ̀yin bàbá bàbá lẹ dúró yìí, ká tó kọ́lé àárà lẹ̀, à ṣe foundation, àbí ẹ̀kọ́ ni a máa tó lébọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀.
Ilé tá a gbé kò tó àṣẹ foundation ṣé ò ní wó?
تزود أخي.
Kánni ẹ̀yin ọ̀dọ́, nǹkan yín ti wó pẹ̀lú ẹ̀ yóò dà fún wa pẹ̀lú ẹ̀ létò mo fi ní kọ́ wá rìkọ́dù ẹ̀.
تزود أخي من قبل أن
Ẹni bá yóò máa níbi òní parẹ́.
تسكن الثرى.
Ẹ yòǹbó ló sì ká mi lá.
ويلتف ساق للممات بساقي.
Ẹ yòǹbó rẹ dáadáa. Anizam sọ́mà tí n bá mi gẹ̀rí ètò òsínmọ́ lónìí. Tí a bá bí ẹlòmíì pé kí ló fẹ́ jẹ́ láyé, yóò lòun mọ́ tó fẹ́ jẹ́.
الله.
Ò bá sórí ibú. Nígbà tí mo kí abánẹ́sì àfàbàṣírù bíríkìlẹ̀ àníwáàbí ọ̀mọ̀lé ni wọ́n láti kékeré sì náà ti kọ́ sí ẹ̀mọ́lémọ́lé síbẹ̀ kọ́ ni ni. Ní wọ́n sọ aníláárí ní wọ́n bá lọ díẹ̀ díẹ̀ nu ẹ̀ síbẹ̀ kọ́. Sọ fún mi báyìí ò bá tiẹ̀ ràn ọ́ lọ́wọ́, kí ni wọ́n ń ṣe?
الله.
Ọ̀hún sunkún ọdún wọn ò ṣàánú rẹ lórí kíni kí wọ́n ṣàánú rẹ sí.
تزود أخي من قبل أن تسكن الثرى.
Mo kí ìyàwó ajánásì mi, ìyàwó Sheriff, mo kí ẹ, àdúgbò rẹ là wà.
ويلتف ساقا
Àlàdébí, mo kí ẹ.
ممات بساقي.
Ọmọ àlùbáríkà.
ويلتف ساقا للممات بساقي.
Mo kí ẹ. Haji Sheikh, mo bí ọmọ yín wọn ò lè dá mi lóhùn. Nizam. Ètò. Jàmá tó bá gbọ́ Yorùbá pé tẹ̀lé mi pé ètò.
Ètò.
Kọ́ gbéra rẹ sórí tébù tí n bá kọ́ ọmọ 20 years, inshallah ó yẹ kí n ti ṣe báyìí, 25 ó yẹ kí n ti ṣe freedom, 20 kìíní kan ó yẹ kí n ti ralẹ̀. Ọ wà á tébù rẹ̀, ọ wà máa tẹ̀lé. Èmi lè gbé kalẹ̀ tẹ́ tẹ̀lé.
Tazawwad akhi min qabli an taskuna thara.
Bẹ́ẹ̀ni.
Wayalitafa saqan.
Bàbá wọn màlájí ẹ̀gbọ́n náà wọlé o.
Imamati bisaqi.
Àwọn bàbá ìyàwó tiẹ̀.
Wayalitafa saqan.
Lọ́kì wọn.
Lilmamati bisaqi.
Bọ́ọ̀ tí wọ bàtà tí wọ́n design.
Bẹ́ẹ̀ni.
Bàtà dàmẹ́ndà bí kìlọ̀.
Tazawwad.
Lọ lọ ó sì ti ń di àdéhùn.
Min qabli.
Ó dá bàbá náà ti jáde sọ́tà.
An taskuna thara.
India ló ti kó yìí wá.
Wayalitafa saqan lilimamati bisaqi.
Ó gbafẹ́ púpọ̀.
Wayalitafa saqan lilmamati bisaqi.
Wàhálì mọ ẹlọ́jọ̀gbọ́n wájú.
Tazawwad.
Òkè ọ̀rọ̀ náà nà. Àwọn tí wọ́n kí lọ́dọ̀ mi nà.
Min qabli an taskuna thara.
Àwọn tí ẹ rí wọ́n wọ yúnífọ̀mù lọ́dọ̀ mi tiẹ̀.
Wayalitafa saqan limamati bisaqi.
Ó kàmínà bẹ́ẹ̀ ti yànbá nẹ́bẹ̀rẹ̀.
Wayalitafa saqan lilmamati bisaqi.
Jàmáà wẹ̀ ní náà. Ẹni kí ni a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí? Ẹ bí mi. Ètò tí ò sí mọ́. Ẹ ṣètò mọ́ fáwọn ọ̀dọ́ lónìí, àwọn ní problem.
Tazawwad.
Wọ́n sọ fún wa pé ìyàwó méjì lọ ní, èwo ló níṣẹ́ lọ nínú wọn? Ọ̀ ṣètò ọmọ tó ń fẹ́, ọmọ tó ń bí gan ẹ̀ fètò sí i. Ẹ kàn bí tẹ́ ẹ rí ni ọmọ tẹ́ ẹ tọ́ tẹ́ ń pa láǹgbá káàkiri àdúgbò bó ní wọn ti ní sẹ́rú ayé.
Tazawwad akhi min qabli an taskuna thara.
Wọ́n ní ti ń jẹ́ ètò ọba lè kí ó dá mi lóhùn. Ntúbọ̀ yẹ ká gbé wájú ká gbé wájú. Ntúbọ̀ yẹ kó kàn kó kàn. Ẹ̀yin ọ̀dọ́ lónìí ìgbádùn lẹ gbé síwájú lẹ fi ń jẹ kóró nìkan.
Allah.
Ẹ mọ pín jẹ, ẹ mọ tójú rẹ yọ. Ìsìn ẹ mọ jẹ, àmọ́ ẹ lè yọ tójú ẹ.
Tazawwad akhi.
Kéèyàn bímọ kọ́ ni problem, kéèyàn oníyàwó kọ́ ni problem, èmi lọ́ọ́ fi tọ́jú ẹ̀ gangan làdánwò.
Tazawwad akhi min qabli an
Ọba lè kí ó dá mi lóhùn.
taskuna thara.
Ọba lè kéwú. Ọba lè kéwú.
Wayalitafa saqan.
Ẹni tí ò bá létò, ìran mẹ́ta ni ó ṣòfò lára ẹ̀.
Allahu akbar.
Ẹ kọjú síbí ẹ̀yin lẹ pè mí. Ẹni kí ni àkọ́kọ́? Bàbá àti ìyá rẹ̀ ò lè jèrè rẹ̀.
Allahu akbar.
Wọ́n kàn bí ni, wọ́n bí lásán bí ọmọ ajá ni. Àṣìbí. Ẹni kí ni ẹlẹ́ẹ̀kejì?
Ẹ̀kejì.
Ìyàwó tó fẹ́ kò lè jèrè ẹ̀. Gbogbo ẹni tí ò bá létò tó bá ti di pé ìyàwó rẹ̀ fẹ́ bímọ, ilé wọn ni wọ́n ti máa gbóúnjẹ wá toró lórí ibú ló fẹ́.
Allah.
Ẹ̀yin mọ̀ bí kì mọ́lẹ̀ ẹ̀ máa tọ́jú ayé òfòwò lẹ wá.
Allah.
Èló gan ni pampasì ọmọ tábí ọmọ rẹ fi wá tí wọ́n fi ń sí pẹ́pẹ́ wọ́n ń yọ̀dín. Ìyàwó rẹ bímọ sórí bẹ́ẹ̀dì torí bí ilé ẹ mọ́. Sọkùnrin nìwọ ẹ̀ ọ́ sì ń pèrè ẹ lọ́dọ̀ọ́.
Ọ̀ ń kẹrí káàkiri bíi wèrè tó sẹ̀ jágboro.
Tazawwad akhi min qabli.
Ẹ létò àfi kẹ́ lu obìn, kẹ́ máa lu obìn, àbìsẹ́ ń kù bí òjò, kẹ́ lu obìn kó eré títì ní òhò. Sọ́dọ̀ náà lọ́n ṣe àbórí ibú.
Allah.
Sáà lè máa sọ̀rọ̀ lọ.
Tazawwad akhi min qabli.
Jẹ̀mọ́.
An taskuna.
Ẹ dá mi lónìí. Ẹlẹ́ẹ̀kẹta tí ó ṣòfò lára làwọn ọmọ rẹ̀.
Na'am.
Tí wọ́n lọ gba àmàlà wa nílé àná rẹ̀, yóò wá mọ bọ́ ọmọ jẹ́ anumọ inú lẹ̀. Oúnjẹ ọmọ, oúnjẹ òfò lọ́njẹ o. Anumọ inú lẹ̀ lọ́nbọ̀ ọmọ jẹ ọkà dídá gbóná. Sásìkò tó jẹ́ǹjẹ ọmọ ní ọmọ ọdún 2 lọ́mọ jẹ́ǹjẹ rẹ̀. Bàbá tiẹ̀ jẹ́ǹjẹ wọ.
Tazawwad.
Mo ti dákọ lẹ́yìn ẹ̀yìn ilé omi lọ́lá.
Tazawwad akhi min qabli an taskuna thara.
Lára àwọn òkè ọ̀rọ̀ tó gbọ́dọ̀ tí a náà kéwòn.
Wayalitafa saqun.
Àwọn náà ń ṣe rédíò program.
Lilimamati bisaqi.
Product wa ni wọ́n.
Wayalitafa saqun lilmamati bisaqi.
Ẹ dákun tí mo lè ka tí ń jẹ́ ètò. Ẹ tí gbé nǹka ń lẹ́wú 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 fọfọfọ bí ògì tí ò rẹ́ni sẹ́yìn.
Àbí?
Torí ọ̀rọ̀ tí wàá yọ pàṣán lé káàkiri. Ẹ gbọ́dọ̀ dìde tán o. Ẹ̀yin àgbọ̀n tẹ́gbọ̀n ẹ̀yin lẹ pè mí o.
Tazawwad.
Rasco ọ̀tọ̀ ní kókó lágbájá ṣiṣẹ́ àkọọ́lẹ̀ ni òfin lówó. Ọ̀tọ̀ ni wọ́n tọ̀ ṣe ń pa ọ̀ ṣe máa ń tọ́lọ̀ ń kọ́ mọ́. Èyàn á máa gbìyànjú tákọ́ọ́lẹ̀ ò ní gbà fún. Àmọ́ ayé òrì kò ṣe kí ni.
Ó gbìyànjú.
Sọ́ọ̀tì ẹ̀ gbìyànjú pa ní tiẹ̀ ni.
Tazawwad akhi.
Ọ̀kan máa pé àáfàá yìí ṣiṣẹ́ kí sọ̀dọ̀ tèmi. Iṣẹ́ ni mo sì tọ́dọ̀ ọ̀nà já yányán. Tọ́dọ̀jú ọ̀nà mo tọ́dọ̀ express.
Tazawwad akhi.
Bí ìbá sẹ̀yìn ọ̀dọ́ tẹ pé mí ń wà bóde ilé ọmọ tó fi kura. Ọ̀ lo ìmọ̀ mi ọ̀ ní mọ̀ tó ń bí ọ̀dà. Ṣùgbọ́n ìyẹn ọ̀dọ́ mo jura mi kalẹ̀ because mo ti lóko yín rí, mo mọ ohun tí ń jẹ́ ọ̀dọ́.
Tazawwad.
Lọ gbé wa láti Èkó, ọlọ́fẹ́ pè mí kọ́ mu nǹkan tó kára bọ̀.
Tazawwad akhi.
Kódà ní Kwara State gan ọmọ kọ́ kára bọ̀ nǹkan.
Min.
Because ìmọ̀ ni ìmọ̀ ti di ọ̀rọ̀. Náà.
Min qabli an taskuna thara.
Ẹ jẹ́ wa bẹ̀rẹ̀ nísìn. Ẹni kí ni àkọ́kọ́?
Àkọ́kọ́.
Nizamul hayat.
Tọ̀.
Ẹ jẹ́ ṣètò ìgbésí ayé wa, ṣètò ìgbésí ayé rẹ̀. Kọjú síbí, ìwọ tó lọ rẹ́ǹtì ilé gan, ọ̀ tí ìdúró màá pa lọ fámílì ọ̀sìn yín lọ. Ọ̀ lẹ́tọ̀ lọ fi lọ rẹ́ǹtì ilé, ọ̀ ní kọ́ọ̀tì ẹ̀ láyé báwọn. Ìkọjá àyè ní ìsìnbílẹ̀ mẹ́lẹ̀ bàbá rẹ̀ mi lọ tí ìbí tara fi ní ọ́. Èmi tí mo dúró yìí pé mo tiẹ̀ ti kọ́lé fúláàtì kínní, ìkejì, ìkẹta, ìkẹrin mo ti kọ́ láyé. Ọmọ mẹ́sàn-án mo bí sí rúùmù àǹpalọ̀ kí n tó kó lọ lé mi. Tí mo sì ti kọ́lé lórí mẹ́rin. Àbí tó bá sì dé sáìtì mi ní ìsìn ó kéré jù ọba fúláàtì 30.
Tazawwad akhi min qabli an taskuna thara.
Ìgbìyànjú nù. Kéèyàn ṣètò ìgbésí ayé ẹ̀ sì dá mi lóhùn. Ṣètò sẹ̀mí ayé rẹ dáadáa. Kódà tó bá márì obìnrin tó bá ti lówó tó pọ̀ ẹni tó ní sẹ́lọ̀ ni ó fẹ́. Sọgbọ́n tí ń wí ìwọ tí ì lówó tó pọ̀ obìnrin ò lè máa dáràn bọ̀ ọlọ́run. Má fẹ́ èyí tí ò níṣẹ́ ètò náà ní tọrọ tẹ́ fi kún kọ́bọ̀ ní ọ̀sẹ̀ kínni.
Ní ọ̀fẹ́.
Tó bá lọ fẹ́ liability ó ní ó pa ọ́. Dáadáa. Jẹ̀mọ́ ẹ̀ ní kínni.
Naam.
Khuz mina dunya ma kafa.
Khudh mina dunya ma kafa.
Lọ́wọ́ ẹni tó tú ọkọ gbàmú nínú ayé. Èyí tèmi ó dì má ní rìpíárà ní màá ṣe. Kódà èmi ọkọ̀ ní màá fọ̀. Mo sì gbajúmọ̀ wọ́n ń fọkọ̀ lu èmbó. Ibi náà ti máa pè yẹn ní bíbó wọ́n ń fọkọ̀ ní Saudi. Tó sì lówó lórí iṣẹ́ ni alágbàfọ̀ tẹ́yìn fi ń bú yẹn níbí lẹ́ẹ̀kan fi di mílíọ̀nìà.
Kábàyàn lọ sọ tẹ bá dé lóyìnbó, owó tó wà lórí ẹ̀ ó ju tẹ́ntì iṣẹ́ àkàwé lọ, because ọmọ tẹ́wọ́ gba dọ́là rẹ ni.
خذ من الدنيا ما كفى.
Ẹ wá ṣe ń pa ẹ wo iye bíbó tó lówó nílẹ̀, bíbó ni ẹ ṣe fa náà tán gbàtà wọn fi bú yàn bíbó tàbẹ́tàbẹ́ bíbó wọ́n ti kọ́lé, wọ́n ti ralẹ̀, bíbó sì ni ẹ. Ẹ̀yin ọ̀dọ́ ìwọ̀lọ́kọ́ wá jíde jọ́ìntì lórí ta ibẹ̀ náà lọ ti gba àwọn kókó. Iye kókó ní ó di mẹ́ta, ó ní àásán pọ̀, ọ̀ lè san pọ̀, gbèsè tí ó pa ọ lọ kò sí.
خذ من الدنيا ما كفى.
Iye kókó ti wá fún ọmọ rẹ lójú mọ́ta fún wọn kò sí kókó. Ó wá dé ṣé kókó kù ó ti tán. Ó ní kí n wo wọ́n ti rà yín, wọ́n ti rà, àwọn tó sanwó ti rà, kì í ṣaláwìn, wọ́n ti rà mọ́nú kótó máa lọ.
خذ من الدنيا ما كفى.
Jẹ̀mọ́ ẹ̀ ní kílà kọ́kọ́ táàbà ṣètò ìgbésí ayé ẹni kí ni?
Naam.
Àtàlùmù.
Allah.
Ìmọ̀ ní kẹ́kọ̀ọ́ wà lọ́nà.
Ta'allam.
Ìmọ̀ ìwé ìmọ̀ ni, ìmọ̀ kéwù ìmọ̀ ni, ìmọ̀ sí ọwọ́ ìmọ̀ ni.
Ya bunayya litastafida.
Torí tó máa ń kéèyàn wá mọ̀, ẹ ti rò pé ìwé nìkan ni. Àrà táwọn adá lónìí, ẹlòmíì tó lọ kàwé ìlú èbó kò tó kó dá wálé, yóò jẹ gbèsè.
Ta'allam ya bunayya litastafida.
Jàmá ẹni lọ kàwé, ẹ tó ṣiṣẹ́ ọwọ́, ṣebí ẹ̀yin malẹ́malẹ́ ni wọ́n bẹ̀ níṣẹ́. Gbogbo owó tá a bá gbà tí wọ́n bá dọ̀dọ̀ yín wọ́n lè kọ́lé. Ibi tí màá yín ti wúlò nù. Àbí?
Tazawwad.
Mo ń bá yẹn sọ̀rọ̀ àtàlùmù.
Ta'allam.
Kéèyàn lọ wá ìmọ̀. Ẹ tẹ̀lé mi.
Na'am.
Ẹ̀yin ọ̀dọ́, primary assignment yín ní ká ní ìmọ̀ tẹ́ dàgbà lé lórí.
Allah.
Ẹni tí ò bá nímọ̀ tí ó dàgbà lé lórí yóò ṣẹ̀rú ayé kú ni.
Ta'allam ya bunayya.
Ìmọ̀ wa dà sẹ́yìn ọ̀dọ́ nímọ̀ lónìí. Ẹ kọ́ sẹ́sẹ́ freedom ẹ̀ lò. Ẹ wá rìn káàkiri bí ẹni tẹ́ ń sẹ́pẹ̀lẹ́. Iṣẹ́ tẹ́ ẹ kúnlẹ̀ tẹ́ ní ọlọ́ọ̀jọ́ fi sin tó dáa, ọ̀ wá dáwọ́lé, ọ̀ lè jèrè rẹ̀ nù.
Ta'allam.
Ẹ bọ́ síbi àfàrò.
Ya bunayya litastafida.
Àbáfàrò kọ́ ni.
Wajahid fil hayati takun jalida.
Ó ní ó kàmílà lókè ọ̀rọ̀ lónìí.
Ta'allam.
Ṣé ń gbọ́n tí ń wíyé?
Ya bunayya litastafida.
Àwọn ará irinṣẹ́ fún ọtún ta, ọ̀ lè galáyè rẹ mọ́.
Allahu akbar.
Irinṣẹ́ iṣẹ́ tó kọ́ lọ́dún 5 tó ṣe freedom, ọwọ́ ta irinṣẹ́ rẹ, ọmọ gánmọ́tò kábí ọ̀bọ ni. Gbé kámẹ́rà síbi.
Ta'allam ya bunayya.
Ó ní wọ́n mọ̀ mi lọ wá ìmọ̀.
Litastafida.
Kọ́ni bá a máa ṣàǹfààní nínú ayé kọ́ kú lẹ́rú ayé.
Allah.
Ọdún tá a fẹ́ dá lọ́fà grammar school, wọ́n ní ká máa kọ́ sẹ́tà ṣe kálukú ńkọ́, mo fẹ́ jẹ́ engineer, mo fẹ́ jẹ́ kìnìún kan, mo bá kọ́ àfa sí tèmi. Àfa ohun tí ẹ̀kọ́ pẹ̀lú èmbò àfa. Nẹ́bẹ̀ hó alifajọ́ alifajọ́ ògè. Èmi ìsìnkú ọ̀sẹ̀ tèmi ó ṣe láyé tèmi, mo ti mójú nù, mo ti ṣàdúrà sí i. Ìkànnì wọn wá sọ̀rọ̀ àgbèrè, ó lè lọ́ máa kéwú kalẹ̀, tàbá ti lè mọ́dọ̀ ọmọ bá sílé. Àmúlọ́lọ́jì ẹ̀kọ́. Ìgbà tí wọ́n kàwé tán, mo lè san sálárì wọn. Ilẹ̀ ti rẹ̀.
Wajahid.
Pé ó yẹ ẹ máa tó kí wọ́n fún yín lówó oṣù, wàhálà ìmọ̀lẹ̀ fún wa.
Wajahid.
Torí déédéé yẹn táwọn ó pa lóṣù tí wọ́n pe àgbà sálárì, aláti ó kélé kan náà ni. Ó lè ṣe mẹ́rin rẹ̀ ní òwòlé pọ̀ fíàm fíàm fíàm.
Wajahid fil hayati takun jalida.
Wọ́n wọ jahid. Ìwọ ọ̀dọ́ tó wà ń bí ọ ní náà. Gbìyànjú kódà má kórìíra aṣẹ́ kan. Lọ́nà ògósùn o, wọ́n bẹ̀rẹ̀ ilé iṣẹ́ kan, wọ́n ń sígi ń bẹ, wọ́n sì ń gba 2,000 lójúmọ́. Jọ́yìn wọn, wọ́n tún sì bẹ̀rẹ̀ o lọ́nà ẹ̀rá. Má tí ì sẹ̀sà pé ọ̀ọ́yùn ra tó ráyè rẹ̀ ò tí ì dà.
Ìwọ́tọ̀ lówó lọ, wọ́n ní wọ́n máa ta epo, ó lè mí ní kí òórùn epo pa mí. Màá bì. Ó wá wẹ̀ láàárọ̀, ó kun sálì sójú. Ìkànnà wa rí bí ìgbà tí èèyàn ọlọ́mọ ilé tó bá fẹ́ bọ́ àwọ̀ kalẹ̀. Èébú tí ẹ bú obìnrin, ó wá sẹ́mọ̀wọ̀ ọkùnrin. Ara fi bàtà bàtà bí ẹ bọra o. Táyì lọ́mọ wúrà kọ àsórí tiẹ̀ ní ó ti sẹ. Ara ọkùnrin ṣe fi bàtà bàtà ìwọ ọ̀lẹ̀ tó yẹ kó lù kó fẹ́ pọ̀ nílé yín.
Wajahid.
Kò gbọ́dọ̀ fara pa, ó ti bọ́ọ̀nù gbogbo ara. Egbò rẹ̀ ò ní san mọ́.
Wajahid.
Ṣé àwọn sọ̀rọ̀ àbótó?
Fil hayati takun jalida.
Ó ní gbìyànjú nínú ayé rẹ, takun jalida, kó lè bá wa, kó lè bá strong, kó lè bá lágbára, takun jalida. Gbogbo ẹ̀dá tí o bá lè gbìyànjú kò lè strong. Mo lè ṣe wá sí ọ̀nà mẹ́rin lójúmọ́, ìyà kí n jẹ mí, kánni àtọ́kùn yìí mo lówó jùlọ, kí lè fún mi níbí nísìn? Tí ń láàgùn látàárọ̀, èmi lè fi pè mí. Ẹ kàn gbé wa, àpè yín ẹ̀yin bàbá wa, mo sì dá yín lò. Sówó ni wọn wá ká mọ́ ni, mélòó alága ló lówó lọ́mọ? Mo ń yọ sàkárà mi fún yín ni, èmi lẹni tẹ́ fún mi bẹ́ẹ̀ ṣe jòkó yìí.
Wajahid fil hayati takun jalida.
Bí mo ṣe bá yín lálejò yìí, mo ń náwó bí mo ṣe dé ni. Ẹ̀ tó kìmíkìmí, mo fún lówó, lágbájájó, mo fún ẹ̀yin lẹ́rọ yín sí mi lápò. Oògùn tèmi tí mo dìkú lẹ́nu.
Wajahid.
Kí n wá dúró sí pé àgbo yín ni ti pàwọ́, èmi yóò ti máa jà látàárọ̀. Torí ẹ̀ lówó tẹ̀lé fún mi.
Fil hayati.
Ṣùgbọ́n gbìyànjú, tó o bá ti lè gbìyànjú, ó di ẹni tó strong. Bàbá rẹ tó gbójúlé lè kú, ọ̀tún ayé dágbé.
Allah.
Ìwà arówó ìyá bù náà, Ọlọ́run lè pàyà rẹ lójijì. Ọ̀ lè dá ayé gbé. Ẹ̀yin ọ̀dọ́ ò lè dá ayé gbé mọ́. Ẹ̀ ń jẹ́ ń jẹ́ dí obìnrin. Ìyàwó yín ní kiri búrẹ́dì, wọ́n á san mọ́gànná. Ìyàwó yín ló loko kaṣú, wọ́n á fún mọ́gi. Ó wá ara ń jẹ wá lọ́nà. Ah, mo ti fún ọbẹ̀ ẹlẹ́kẹ́yìn oṣù kẹta ni orí rẹ̀ burú gbà náà.
Wajahid fil hayati takun jalida.
Ìyàwó rẹ̀ wá ń kọ́kọ́ máa fọ́ kàn lóru. Wọ́n ti rún mọ́nú kaṣú. Torí kóró ara ń kán. Kóró lábẹ́ igi, ìkòrò lábẹ́ rẹ̀, ìkàrà lórí ebè, ìkùrù.
Wajahid.
Àwọn ilé ìyàwó rẹ̀ ká torí pé ọmọ rẹ̀ ó ṣe wàhẹ́ẹ̀kì àgbàtẹ́ kí ìyàwó rẹ̀ mọ́lẹ̀ lẹ́yìn ilé.
Allah.
Wọ́n sì lọ́lọ́ ń já jèrè ọmọ sàmí ó fò ọrù. Máa ká tí ń sọ fún wọn.
Wajahid.
Ìmọ̀lẹ̀ kọ́kọ́ ẹni náà.
Naam.
Ẹ dá mi lóhùn. Tẹ́ ẹ bá ṣètò ẹ̀kọ́ fúnra yín tẹ́ ẹ ṣe fún ọmọ yín tẹ̀ ń bí. Ẹ kọjú sí mi. Ẹjọ́ ọmọ yín ó papọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn ládùúgbò. Ọmọ rẹ tó yẹ kó lọ secondary school, ọmọ rẹ kó lọ máa kọ́sẹ́ àti fi kẹ̀kẹ́ rẹ́ǹtì. Ìbíara ọmọ náà wà ní kóró mi yóò wá gbó lẹ́nu kékeré. Mo ti pọ́tà yàtá, mo ti pọ́tà yàtá. Ọ̀gá mi ní pọ́ báwọn, ó ti dá báwọn, ọdún mọ́ pọ̀ jù bá lọ, ohun ọmọ wa lé bí ohun bèbí.
Wala tarika ila lahawin wal'abin.
Ọmọ tí wọ́n bí àwọn ní come over here kò wá gbọ́ oníkílẹ̀ wílẹ̀ kan náà. Ọmọ rẹ̀ ò gbé nbọ ọmọ primary school. Ó wá ní èmi náà kàwé, orí ibú ló bá yè rẹ̀ o. Jí ó kà. Ẹ̀yin lẹ pè mí o.
Wala tarikan.
Ẹ̀yin ọlọ́jìyà kẹ́lẹ́ bá àrọ́mọtọ́ àrọ́ kọjú síbi.
Wala tarikan.
Ẹ̀yin ẹ jòkó, ẹ̀yin ní ń bá sọ̀rọ̀, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ pè mí. Ẹni náà.
Náà.
Bẹ́ẹ̀ bá pìrìpì ayé títẹ́ ẹ wá kó tọmọ yín mọ́. Ìfọmọsí skul tó yanrantí. Kì í ṣe ibi tọ́mọ rẹ lọ lọ́dún mẹ́rin tí ò lè kọ́kọ́ rẹ. Withdraw rẹ kó ń bẹ́ẹ̀ wọn lè jèrè ẹ̀.
Wala tarikan.
Gbogbo yín ò tọ́ ọmọ mọ́ nísìn. Àfi kẹ́lẹ́ máa jẹ sẹ̀mó sẹ̀mó àsílù. Ó fi bankú tẹ́lẹ̀, ó fi sẹ̀mó lé, ó wá fi yẹn lé. Ó ní mẹ́tẹ̀ẹ̀ta ìmọ̀ dúró nú dáadáa. Ó ní kankéré kankéré òsì wo ló ń bá ká.
Báńkú eléegun ní waka ní fún eegun bí ajá. Gbogbo ẹ̀kẹ́ rẹ ti lu fún eegun, eegun ti gún gbogbo ẹ̀kẹ́ olòṣì.
Wala tarikan.
Ẹ̀yin ní n bá sọ̀rọ̀ yìí.
Ila lahawin walabin.
Kódà ẹ má jọ máa yín ó máa bá àwọn tó bá lè ṣeré jù. Gbogbo àwọn ọ̀dọ́ tẹ rí ẹ engage wọn. Ha fatia bá ẹ fún ẹ ní evening classes kí wọ́n máa lọ, ẹ kún ọ̀dà sílé kéwú, ẹ má jẹ́ wọn yọ ọmọ ìbànújẹ́.
Allah.
Wọ́n ṣe pàtí ládùúgbò, ọmọ rẹ̀ wá ń sànkà lábẹ́ tébù, yóò ṣẹ̀rù ayé bá. Kò lè sọ pé mo mú kókìrì lé wa, ọmọ rẹ̀ wá ń fọ́ rógò tìrógómùgò láàrò mu. Ọmọ rẹ̀ wá ráskà ń wá ń kọ́ ẹ̀gbọ́n ládùúgbò, ẹ̀gbọ́n àti àbájẹbájẹ, ó ti ya wèrè kélégbé oúnjẹ olóúnjẹ nù.
Wala tarikan ila lahawin walabin.
Tí kálukú bá ti wá rí ọmọ rẹ̀ yóò sáré fi ọwọ́ hárí oúnjẹ tí ò lè gbà nù.
Fa inna lahwa yuhrimuka limazida.
Torí tó o bá ti lè ṣeré jù ọ ní tẹ́gbẹ́. Eré ní jẹ́yìn ó tẹ́gbẹ́. Fa inna lahwa.
Fa inna lahwa yuhrimuka limazida.
Ọba lè kéwú. Ọba lè kéwú.
Fa inna lahwa yuhrimuka limazida.
Ọba lè kéwú. Ọmọ kéèké tẹ́ rí ọpọlọ báyìí nísìn bí àpáta ni kò sí tẹ́ kọ́ sí tí ó parẹ́. Ẹjọ́ máa há kéwú, ẹjọ́ máa háwèé, wọn náà ni wọ́n fi dèèyàn lọ́la. Gbogbo pàtí àdúgbò ọmọ rẹ máa sọ bí ọwọ́ èkó ló. Wèrè díẹ̀díẹ̀, ọmọ àgbákò, ọmọ rẹ ń gbẹ́sẹ̀. Orí dáadé yìí rẹ̀ gbé bọ́dì kí n gbẹ́sẹ̀ tẹ̀lé yín. Ẹ wá jọ ń si èrè nínú ilé dá mi lóúnjẹ rẹ.
Wala tarikan ila
Múra gbẹ́sẹ̀ kan forí lálẹ́.
Láàwin.
Ìwọ tó ń jòkó wọ ṣòkòtò tẹ́lẹ̀.
Wala tarikan ila lahawin walabin.
Múra gbẹ́sẹ̀ pẹ̀lú ṣòkòtò.
Fa inna lahwa
Lọ́fẹ́ wọ ṣòkòtò tó ń dì mọ́ yẹ.
yuhrimuka limazida.
Ọlọ́mọ fún ọlọ́mọ ẹ̀sìn wa ní ọgbẹ́sẹ̀ yóò pa ọ́.
Fa inna lahwa yuhrimuka limazida.
Ẹni bá yóò bá níbi ọlọ́mọdé ó ṣòfò.
Wala tarikan.
Jẹ̀mọ́ àwọn oníta bá ní ìmọ̀tán. Ẹni kí ló tún kù?
Naam.
Al-amal.
Allahu akbar.
Wá lọ sáàtì fún iṣẹ́. Lọ níṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ yóò bá níṣẹ́ lọ́wọ́ tí ń sáré kó fẹ́ lóbìn. Òbí rẹ̀ ò ní sinmi tí èkú. Ẹ̀yin ń pọ́n abẹ́ bí ọ̀bẹ. Ẹ̀ ń pọ́n abẹ́ bí ọ̀bẹ. Ìfàjò lẹ́ ń lo àgbo. Ògùn tó kó ayé nísìnyí ẹrù gbogbo àwọn tí wọ́n lọ tí wọ́n sì ń lé ọkọ mọ́, wọ́n wàá ru àgbo. Wọ́n máa pè ẹ̀yin ọmọdé tẹ̀ ń làgbo, kí ló bàjẹ́ lára yín tí ìbá ṣe pé ẹ ti ṣòfò. Ọjọ́ orí wo lẹ́ fi ń lo àgbo? Ọmọ 30 tí ń lo àgbo, orí rẹ̀ mọ̀ ti burú. Ọwọ́ ń dàdàkudà pọ̀, ọdún tí ń yà fún ọ. Ọmọ màgbọ́ mọ́kọ́mọ́ kú kéke.
Wala tarikan.
Ọmọ 30 tó yẹ kó níná níbi ẹ ti sinná yín lò, ẹ ti wá wà ní low current. Àyè transformer rẹ ti bàjẹ́. Lọ́sàn-án náà kè bọ̀n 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 dábì náà jẹ rẹ.
Wala tarikan ila lahawin walabin.
Ọmọ kéke bẹ́ẹ̀ náà ìbá kú olè rẹ sẹ́ẹ̀rà gbó láti wá mẹ́nu rẹ lẹ́nu ọ̀nà ẹni tí ò lè ṣe. Ìgbòógì wo ni ó ń lọ ẹ̀dákẹ́ ìṣekúṣe dábì náà jẹ rẹ.
Fa inna lahwa.
Ọmọ kéke ọwọ́ ń ṣe nǹkan àdàpọ̀. Obìnrin tó bá wọlé àfikún wíwárò tí jáde.
Fa inna lahwa yuhrimuka limazida.
Mo rò pé kí ọ̀rọ̀ ni mo wà ní.
Fa inna lahwa
Tó bá ṣe òkè ọ̀rọ̀ mo wà yóò bá níbi dáadáa.
yuhrimuka limazida.
Ẹni bá yóò bá níbi ọlọ́mọdé ó wálẹ̀.
Wahawil an tumarisa kulla fanni.
Bàbá Ẹ kọjú síbí o, ó wá ku iṣẹ́.
Naam.
Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni?
Àwọn ìyàwó tí a tún fẹ́ gan, ẹ empower wọn. Ẹ jẹ́ wọn níṣẹ́ tètè àti ètè wọn fi ba ti ń jẹ́.
Allah.
Tó o bá ìdájọ́ tó o rí 50,000 kó fún ìyàwó rẹ, máa gba búrẹ́dì ó yá, ra bọ́tà sí ẹ lè kó. Wọ́n tó búrẹ́dì tó ga báyìí, wọ́n wá yí bọ́tà lé lórí. 4:30 báyìí wọ́n ti tajà tán. Wọ́n rọ́wọ́ tì bọ̀nù. Obìnrin ọ̀fà ọ̀lẹ́. Ọ̀lẹ́ àfàsọ́ oge. Ó tó tí ò gbé nbó so as in as pay like seriously like ah n tó mọ̀ náà bí wọ́n lọ wí jèrè.
وحاول أن تمارس كل فن.
As in as pay it's like seriously show o sanyi mọ̀ lọ.
فإنك
Jẹ̀mọ́.
إن تعيش فعلت تعيش سعيدا.
Tẹ bá rán obìnrin jọ, wọ́n táwọn mọ́ wọn ní ikùn báyìí, wọ́n lọ ń súka, wọ́n lọ Mẹ̀dúgùrì wọn lọ ra wọ́ lọ́wọ́ mọ́gẹ́. Wọ́n ti wò ó pé tẹ́ ẹ bá lọ kọ àwọn tó tán tí ò bá tó tán kọ́. Ẹ̀yin oge ọmọge abala rànbọ́rẹ́bẹ tẹ́ ń rí ara bí ata. Ta ni ó fẹ́ yín? Oyún lọ nínú ìsìn tí ìyá rẹ wá ń dààmú káàkiri. Ẹ wọ ọkùnrin tẹ́ lóyún fún ẹ sáà ń ṣe abẹ́kalẹ̀ bí àdògán ni, kò sí kí tí wọn ò lè tó sí.
وحاول أن تمارس
Bí wàá sí bá ya kó ya.
كل فن.
Kó ya ń yakuya.
فإنك
Kó máa ró kékeré lára yín.
إن فعلت تعيش سعيدا.
Tọ́wọ́ fẹ́ lálùbáríkà tọ́ jóbi gidi sẹ́nu ọkọ̀ ló yẹ kó ti súnmọ́ ọ lóyún.
Àbí?
Ọkọ̀ wa ń fò láàrin fíìdì tí wọ́n sì kíkì ẹ̀. Tí wọ́n ń kọ́ mọ́tò lóru tí wọ́n gbé ọ láàrin fíìdì, gbogbo ilé àkọ́kù, gbogbo orí ebè. Ọkọ̀ wa ń dájọ́, wọ́n yanjú ayé rẹ̀. Òun lọ mẹ́rin tó lóyún. Àwọn mélòó ni ẹ? Ìkan fà mí lápá, ìkan fà mí lẹ́sẹ̀, n kò wá yé mi. Bóyá ọ̀wá ń ti oyún ká, ọmọ tó ń tí ká ò lè lálùbáríkà.
Allah. فإنك
Wọ́n ní bọ̀dá lẹ́kan ló pè mí wọlé.
إن فعلت تعيش سعيدا.
Ṣé kàyókù àbí kó dọdún tí ń bọ̀?
فإنك إن فعلت تعيش سعيدا.
Kó dọdún tí ń bọ̀ àbí? Bàbá. Ó wá kú iṣẹ́. Mo ń sọ fáwọn ọlọ́pàá mi, àmọ́ sọ̀rọ̀ tàbá wà nù ọkọ̀ ó ní. Ṣé a rí i pé àáfàá yàtọ̀ sáàfàá, èmi ń ṣe iṣẹ́. Wọ́n ní ọ̀ ń ṣiṣẹ́. Mo lè jẹun 2:30 lóru fẹ̀ẹ́ Èkó yánu. Ó yá 2:30. Torí òun ti ń rí ọlọ́pàá jẹ̀mọ́ ẹ̀já change statement wa. Number one àwọn olóríire wọ́n máa ń pèrò mọ́ṣáláṣí wa. Àsọlọ́pàá tí mo ti ń bẹ. Kódà tí o mọ̀ sìgá àwọn ni mo kọ́kọ́ rí. So èmi náà ti wá yí padà pé gbogbo ọkọ ló yàn bú èyàn gidi mẹ́nu wọn. Ọmọlúàbí lẹ̀ ń wò. Wọn yí pààrọ̀ jẹ. Wọ́n tún ṣe káàmà ní mọ́ṣáláṣí. Wọ́n á pèrún. Aṣọ kàrámà tí ẹ wọ̀ lẹ́yìn mi, má jẹ́ wọn bọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀.
آمين. وحاول أن تمارس كل فن.
Ọ̀ kò nà sí ni tó ló bọ́ wálé àná rẹ̀.
فإنك
Lọ mú 10,000 wá fún méjèèjì. Rárá rárá.
إن فعلت
Gbọ́ àti èyí tó rí bí ejò èyí tó wọ̀ wá láti India yìí.
Dàmẹ́ndà.
Dàmẹ́ndà àbí kí ló kọ́kọ́ rẹ̀.
فإنك
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
نعم.
Iṣẹ́ lóògùn sẹ́.
بن.
Múra sísí ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi dẹni gíga. Àbí bẹ́ẹ̀ kọ́ ni.
ما شاء الله.
Bàbá rẹ̀ ni fẹ̀yìntì. Bí ọ̀lẹ là á rí. Bàbá rẹ̀ ni gbẹ́kẹ̀lé. Àtẹramọ́sẹ́ ẹni. Ìwé tá a kà ní primary 2 nù. Bàbá rẹ̀ lè lówó lọ́wọ́. Kí ìyá rẹ̀ lẹ́sí lẹ́ẹ̀kan. Tó o bá gbójúlé wọn, ọ̀tẹ́ tán ni mo sọ fún ẹ.
فإنك إن
Etí wọn sọ primary 2 mo ti kọ́.
فعلت تعيش سعيدا.
Èmi lọ ń bá ká. Ọ̀ níṣẹ́ lápá. Ọ̀tún wọn bọ́yà rẹ̀ jà síbi owó burúkú tó gbà. Ṣe iye àmàlà tẹ́ kọ̀ fún mi ni. Ìyá rẹ̀ ni ọ̀rẹ́ gbin ń jèrè bàbá rẹ̀ tún jèrè wọn náà. Àṣìbí Ẹ fẹ́ já sí ní ẹ̀ tẹ àmàlà mi lórí. Wọ́n á sunkún ó lọ gàn mọ́ná. Wọ́n lé mi lórí ọkà rọ̀. Iná dà mo fẹ́ gan. Ìyá Ọlọ́run.
فإنك إن
Ọtún wá fóbìnrin lóyún tán, ó tún wá ń wọṣọ ìyá rẹ̀. Sáà náà múra o, kò sí tí wọ́n ìsàbíamọ̀. Gbogbo aṣọ ràn béèrè ní ẹ̀ràn bí aṣọ eṣinṣin. Kò sásọ múròde àwọn ọmọge ẹ̀sìn. Tí wọn ò lásọ, bọ́sùkọ̀rọ̀ gbàmí ọdún dé. Wọn kó wọ̀ ṣòkòtò á fún wọn lábẹ́ bí ẹ̀sìn. N tẹ́ ń lóyún lé lórí náà nù, ara rìndìnrìndìn. Sí a máa sọ.
فإنك
Ẹ̀sìn wa dákẹ́ bẹ́ẹ̀ tí ò lẹ́mìí láwọn báyìí.
إن فعلت تعيش سعيدا.
Kọ́mọ wọlé lọ. Wọ́n wá lọ bí olóbìnrin lé gbogbo iṣẹ́ wa ha nínú sàsùn. Ìyàwó rẹ̀ ló wá gbé wálé. Ó ní mo jẹ́rìí ẹ̀ ọ̀sánwó wálé rí. Ẹ̀ ń jàjẹ́ gbogbo olóbìnrin lé agboolé. Á kí wọ́n bí mi, wọn ò lè jèrè ẹ̀. Kí ló dé tó ń dìde?
فإنك إن فعلت تعيش سعيدا.
Tó. Ó tó. Ọmọ mi kí n ráyè dá wọn lóhùn.
نعم.
Sọ̀gbọ́n àtún travel náà. Àwa ti lè kó bóyá Monday látòdé.
فإنك إن فعلت تعيش سعيدا.
Ó ní wọ́n ọmọ mi tó bá ilé wá ẹ̀kọ́ tó sì níṣẹ́ lọ́wọ́ ta'ish sa'ida.
سعيدا.
Ọmọ àgbáyé olóríire lọ ni.
الله.
Àmọ́ ó ní bọ̀dá tó lówó tààrà, àmọ́ ó ń ṣiṣẹ́. Èmi wá láwọn ọ̀rẹ́ tí wọ́n ní òbítíbitì owó. Mo fi ọ́ sí kọ́nà kan, mo kọjú mọ́sẹ̀ mi. Toríjọ́ tíjà ó bá dé ibi ní ó pàlú ẹ̀kú. Bọ́ọ̀sì wa ìwọ lọ mà. Oògùn mi ti tó mi ń jẹun. Àkú kọjá àyè wa, ṣé ká tó ro sẹ̀mó ni? Kó sì fẹ́ jalè lórí. Pẹ̀lú ọbẹ̀ ọ̀gbọ̀nà ọbẹ̀ àsìkò tó gbayé kan nísìn. Kò ná lówó rẹ́lá sí ṣe gbogbo ẹ̀sìn sàlámà lẹ́kùn. Kò ná yàn lówó, sẹ̀rífù ló máa jẹ jù. Sòròfé là ń pè bó lọ wí.
فإنك إن فعلت.
Jàmáà ẹ̀ dá mi lóhùn. Ẹni kí ló tún kù jàmáà?
نعم.
Ẹ̀ dá mi lóhùn. Anẹ́sà ètò ọ̀nù ran. Ní fámìlì tí wọ́n ti bí ọ nọ́mbà kí lọ wà. Ìwọ tí ìran yín mọ̀ pọ̀ exist. Wọn ò pè ọ́ lọ́mọ nínú ìran yìí torí ọ̀nì tó fi sọmọ lọ. Fámìlì ò kọ́kọ́ rẹ lẹ̀ torí wọn rántí ẹ̀ níbi oríire àbíjọ́ tó bá jólé ná. Ìran yín mọ̀ pé ń bẹ nísìnyí. Ìran mi mọ̀ pé ń bẹ àbí wọn ò mọ̀ ni.
وما
Gbogbo ayé mọ̀ yín o.
الجنس
Àti ọmọ aróge
منظوم.
àti èyí ọba sídàmádé. Ẹ bó lọ wí.
الجنس.
Jẹ̀mọ́ ẹ̀yin ọ̀dọ́ ẹni náà ìrántí àti bí kí ló kọ rẹ.
نعم.
Ìwọ tí mo bá ti mọ̀ pé ń bẹ nínú ìran yín ọ̀tí sí láyé.
منظوم إلى جنسه.
Muyideen Al-Ọ̀fàwì Al-Alami wọ́n fi ọ̀fà sókọ̀ mi.
وأفضل النظم نظام الجنس.
Ọmọ ọmọ yìí
الجنس
ọ̀ dá nǹkan lẹ̀ lónìí.
منظوم إلى جنسه.
Èyí tí wọ́n bí lọ́dọ̀ ní náà tẹ́ ẹ̀ bá ti di pride mọ̀lẹ́bí yín ẹ̀ tí ìráyé wá.
نعم. الله
Ọ̀ ń gbé ọ̀fà ilé bàbá rẹ̀ wá ń jò àwọn aránṣẹ́ sọ́dà Kaduna kó wá tún kàn ayé rẹ̀ burú.
الله.
Ilé tí wọ́n ń gbé àwọn ará àdálẹ̀ wa ń tún ṣe mọ́ ọ lórí ọ̀ráyé wà. A máa ṣe pọ̀ lé lówó ni ọ̀ serious ni. Ó tún wá ní owó tẹ sẹ́ǹdì ò pé ìwọ sì lọ ń sun lé sáà tí ń wálé lẹ́ẹ̀kan lọ́dún léyà. Ẹ̀yin tí màmá yín bí pọ̀ ìwọ tó wà lọ́fà ọ̀rẹ́ ran ọdún rà. Àwọn ará ilẹ̀ Haúsá tó ń dáwó rẹ̀ ran ọtún dín ọgbẹ́ pamọ́. Olùmọ̀mí kílẹ̀ fi ara ṣe? Ó fa igẹ̀ lọ, ó fa gègé rù. Wọ́n lẹ́ran tí wọ́n ní kó tán. Ọ̀wọ́ aranjú wọn, wọ́n fi ọsán lé bí ajá báńkì. Yàrá kan tó ọtún jogún ọ̀rí kùndò ní. Wíńdò pàṣánà náà ọ̀pàrọ̀ ẹ̀.
Òru wa mú òun àtún òkété wa ń ṣe mítìn. Ó ti dẹ́sẹ̀ wọn ẹni mẹ́sà ẹsẹ̀ òkété nù. Ẹ mẹ́sà aláǹgbá ló kọjá. Gbogbo ẹsẹ̀ gan burúkú ló dáwọ̀ lórí àjà dábì ló ń jèrè.
Àlìjínsù manzumu.
Jàmọ́ ní náà.
Ìlà jẹ́nsì.
Ọlọ́run nínú ìran mi ọlọ́mọdé kéré mbẹ́.
Ọmọdé kéré nù ràn mí o.
Ẹ wí tẹ̀lé mi ni.
Ọlọ́mọdé kéré nù ràn mí.
Lọ ṣètò bọ́ọ̀sì relevant nínú ìran rẹ̀.
Allah.
Dá mi lóhùn.
Wa afdalu an-nazmi nizamu al-jinas. Wa afdalu an-nazmi nizamu al-jinas.
Ètò tó lálùbáríkà jẹ́ ní kíni?
Now.
Ní kò lè ṣètò rán. Kárọ̀mọ̀ rẹ̀ kan kó lọ sí medical line. Kárọ̀mọ̀ rẹ̀ kan kó lọ sí engineering line. Kátólì kan kó gbá Kùránì sórí. Ó ṣètò rán nu tó bá dọjọ́ alẹ́ kọ́ máa ró tó wẹ̀lú kọ́ máa jẹun lókù. Ọmọ rẹ̀ ni wọ́n á méjò láàyè. Ẹ̀fílẹ̀ jẹ́ ó dé kò lọ kó mọ̀ pẹ̀ mọ́ wa lérí. Ah, mo jẹ́rìí ẹ yóò lọ kọ̀ǹkọ̀, ó mọ kọ̀ǹkọ̀ pa kò ló dòrí kó mọ̀ di nǹkan pa bí yóò pẹ́jà yóò pàkọ́ sẹ̀wẹ́. Ọ̀ sùn lórí ìyà.
Àlìjẹ́sù.
Ẹ bá mọ ọkàn tí ó fún wa lówó.